Mo ga o, iná gbé mi o. Àdìpẹ́ ká tó máa sáré 2 million.
Ẹ tún máa sáré 2 million.
Ah, lost account.
Ẹ jẹ gbèsè.
Àkórí pin.
Àkórí pín ẹgbẹ́kẹ́gbẹ́.
Èmi ò tún wá ní béèrè owó náà ẹ̀mí. Tí wò lẹ́ni mọ̀ pé nǹkan ti ń lọ lára ẹ̀. Tẹ́lu ń bá kàn dé tó fẹ́ rajà báyìí tó bá gbọ́ pé tọ́ta bá kàn sí Nàìjíríà. Nàìjíríà tó pè lọ báyìí, ẹ̀jẹ̀ ti lọ lára ẹ̀, omi ti lọ lára ẹ̀. Àwọn tó máa dẹ́jẹ̀ wa padà rí, tó máa dúró wa padà rí.
Wàláì, wàláì.
Èmi bí Ọlọ́run fún yẹn mú. Ẹni kíní kan sọ bá dé, tẹ́ bá sọ lẹ̀ báyìí, ó máa di lámbà ni. Bẹ́ẹ̀ bá sọ tó bá dùn tí ò bá lásọ bá dé, kò sí nǹkan bẹ́ẹ̀. Ẹlòmíì ti sọ lẹ̀ pé use this sound. Tó ń bẹ́ẹ̀ náà kẹ́ ẹnìkan kan ò lò. Ìyàwó ẹ̀ kan ò lò. Use this sound. Ìyàwó ẹ̀ ò lò. Ó ní báyìí, ẹ̀yin wàá sọ lẹ̀, ẹ̀ nílò use this sound sílẹ̀.
Ó sì mọ lò, wọ́n sì mọ lò lọ.
Ẹni mélòó ṣe é ṣe é ṣe é ṣe é ṣe é bí 10.
Allah.
Nobody tó ṣí ẹ̀.
Ṣe é ṣe é ṣe ẹ̀kọ́ ni wọ́n fi ṣe ẹ̀kọ́, ṣé wọ́n ti ṣe é ní ṣọ́nà ní kọ́ ṣe ẹ̀ rẹ̀.
Àṣírí.
Ẹ tap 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 tap, wọ́n tap wọ́n kàn wò báyìí. Ẹ lọ́wọ́ tap báyìí, wọ́n kú lórí live ni. Ẹ kú bẹ́ẹ̀. Ẹ kí wọ́n ní sọ pé sí ẹ, ẹ ní sọ kódà ẹ force lọ́wọ́ yín sí wa lọ́rùn. Àwọn èèyàn ni wọ́n fẹ́ràn yín nítorí pé Ọlọ́run gẹ́gẹ́ fún ara rẹ̀ lẹ bá dòwò pọ̀. Alágbèrè ò bẹ́ẹ̀ òun ṣe rẹ̀ ni. Ó ti báyìí, alágbèrè ò bí òun ṣe rẹ̀, ó bí òun ṣe lómi, ara ẹ̀ ló ń ṣe.
Ṣé ló ń dùn mọ́ yín ní wàásù wàásù bẹ́ẹ̀ ní?
No, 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 wọ́n kí àbá lẹ́yìn.
Ẹ nìkan ló
Wàláì, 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 wàláì.
Wọ́n sọ̀rọ̀ ọtí, ẹ dákẹ́. Wọ́n sọ̀rọ̀ tẹ́tẹ́, ẹ dákẹ́. Wọ́n wá sọ̀rọ̀ obìnrin yìí, ẹ wá mi rí. Ẹ wá ń gbé dáàdì jáde. Àwọn àlejò bàbá. Mo ga o, iná gbé mi o. Bàbá, ẹ wọlé, ẹ wọlé. Màámi o. Ẹ bá ń pè màámi bọ́ Ẹ bá ń pè màámi bọ́ sọ̀rọ̀.
Salamu alaikum.
Aláwa sáláwa mọ́rin yaba.
Oníwákà, oníwákà sọlú.
Aláwa sáláwa mọ́rin yaba. Aláwa sáláwa mọ́rin yaba.
Mo fi bàbá ṣúgà, mo fi gbé dìde, mo fi gbé yín jókòó báyìí, ẹjọ́ torí t'Ọlọ́run, ẹjọ́. Ayé la jókòó sí tẹ́lẹ̀. No, irọ́, irọ́, ẹ jókòó, ẹ jókòó. Ọlọ́run ní dá. Ẹ dákun, ẹ jẹ́ á gba àdúrà lẹ́nu yín. Èyí tá a ti ń gbàbọ̀ lórí social media àti èyí tá a gbà lénìí, títí ń ṣiṣẹ́ lára tẹ́lẹ̀, ẹ tún ṣe mí fún wa lénìí, bàbá.
Amina. Amina.
Àmín. Àmín.
Afáwa Ishaq Sanusi Apá púpọ̀, apá kan Yorùbá, apá kan Igbo. Ọlọ́run kó wọlá ìdùnnú tí ẹ̀ ń jù sínú ayé àwọn èèyàn. Ọlá ike tó lágbára jù láyé nínú ìgbàgbọ́ kì í ṣe ashhadu an la ilaha illallah. Kódà kì í ṣe wa anna Muhammadan Rasulullah. Èyí tó lágbára jù ń bẹ̀ òun ni idkhalu surur fi qalbil mu'min. Kí wọ́n máa pa àwọn èèyàn lẹ́rìn. Nígbà tó jẹ́ pé ẹni tó bá pààyàn lẹ́kún máa jìyà, ẹni tó bá pààyàn lẹ́rìn náà lẹ́san.
Máa pan, máa wà, máa pan.
Torí pé kí ni ìyà ò ní wà fún nǹkan, àfi kó jẹ́ pé táríkù òun náà téèyàn bá ti gbé lẹ̀, ẹ̀san wà fún un. Nínú àwọn tí wọ́n ń pa àwọn èèyàn lẹ́rìn, tí wọ́n dẹ̀ ń kó ayé lẹ́kọ̀ọ́, tí wọ́n dẹ̀ ń la ojú ayé, nínú wọn ni Alhaji wa Ishaq wà. Ayé wa ń gbádùn wọn, ayé wa ń rí wọn, wọ́n ń dunnú. Lẹ́yìn tó ń túmọ̀ yìí pé ìka kan ni wọ́n nà sáyé, gbogbo ìka tó kù tí wọ́n ni. Tó bá yẹ pé bànújẹ́ náà ni, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń bá àwọn èèyàn nínú jẹ́ yẹn, they are not happy nísàlẹ̀sàlẹ̀. Kò kí ń yà mí lẹ́nu téèyàn ò bá gba tèmi, nítorí pé ẹlòmíì kò gba ta rẹ̀. Ẹni tí ò gba ta rẹ̀, báwo ló ṣe fẹ́ gba tiẹ̀? Ẹ ó ní inú ẹlòmíì ò dùn sí ọ, ẹlòmíì inú rẹ̀ gan ò dùn sí ara rẹ̀. Ó ń ra rẹ̀, inú ẹ̀ ń bàjẹ́. Ṣé ibi tó yẹ kí n wà rí? Ṣé n tó yẹ kí n máa lò rí? Irú ẹni yẹn ló wá ní kí inú rẹ̀ dùn sí ọ, inú rẹ̀ ò lè dùn sí ọ láíláí. Ó tún wà pé ìdùnnú làwọn náà sí gbogbo ayé tó dáa lójú ẹ̀ ní pé ìdùnnú Ọlọ́run mọ̀ ọ̀nà sáwọn náà. Ẹ ní ogun ìbànújẹ́ wa, ẹ ní ogun àpadà sábúrú. Mo wá lónìí láti wá celebrate ògo. Nítorí wípé wọ́n mọ̀ àwa Mùsùlùmí mímọ̀ wípé ẹ má ṣẹ̀ wọ́n ni o, ẹ bá lè ṣẹ̀ wọ́n, wọ́n tún wọ́ta o.
Wọ́n á mọ̀ sọ fáwọn èèyàn pé tí tó jẹ́ pé jọ́ tí èèyàn wa bá ṣe tó kù díẹ̀ káàtó la tó mọ́ ń túbọ̀ tà fún. Níjọ́ tó ṣe èyí tó dáa, á túbọ̀ tà fún, ká jẹ́ kó yé àwọn èèyàn pé èèyàn wa ni o. Kò dáa nísìnyí kéèyàn mọ entertain ayé nísìnyí, kó mọ fáyé lẹ́kọ̀ọ́, kó wá jẹ́ pé jọ́ tó bá wá ṣe kinní kan tó tako Ìsìláàmù lóníkàkú wa túbọ̀ ta. Níjọ́ tó ti ń ṣe èyí tó dáa yẹn, ṣé ẹ bọ́ta kẹ́ ẹ jẹ́ káyé mọ̀ pé ọmọ yín ni, èèyàn yín ni. Ìyẹn ló jẹ́ kí n wá lónìí wípé, ah, wàláì, Islam wà proud of you ní gbogbo ọ̀nà. Èyí tábàlà lọ́mọ nínú industry, nínú àwọn ọmọ tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn nínú wọn lẹ́wà. Àwọn Kìrìsìtẹ́nì ní kinní yẹn, wọn ò kí ń sọ ọmọ nù. Kódà èyí tí ò bá tún ṣe ọmọ wọn náà, wọ́n tún máa máa claim ẹ̀ débi pé kẹ́ tó mọ̀ pé mùsùlùmí lẹ́nu mi máa pẹ́.
Wọ́n fẹ́ gba copyright ẹ̀.
Kódà wọ́n máa gbé wá ṣọ́ọ̀ṣì.
Wọ́n gba copyright.
Wọ́n gba copyright ni. Débi ọmọ máa mú wá sí ṣọ́ọ̀ṣì, ọmọ máa claim ẹ̀ nípa ọmọ inú ilé bíbá ẹni. Bẹ̀rẹ̀ tí máa ráwà fà àti sọ pé amọ̀lágbájá rí, á lè máa tì wọ́n lẹ́nu. Ṣé wà bàjẹ́ ló ń wù ni? Ibi tọ́lọ̀ ń fẹ́ lòun sí ni ẹ lọ́nà àrà mi. Báwọn náà ṣe wà ní sí òjíṣẹ́ Ọlọ́run kan làwọn náà. Àwọn ló mọ iye ilé tẹ́ ti tò báyìí. Àwọn ló mọ iye ẹni tó ti wò yín tó rẹ́rìn. Àwọn ló mọ iye ẹni tó ti lùsì òkú tó wò yín tó dẹ̀ tún dárè ti padà. Àwọn ló mọ iye ẹni tó wò yín tó jẹ́ pé nígbà tí ó máa wò yín báyìí, ó wà lórí pé àbí kí n para mi ni. Nígbà tó wà wò ni, táwọn ilé bá wà láyé, àgbọ́dọ̀ para wa. Ọpẹ́lọpẹ́ dátà, ọpẹ́lọpẹ́ owó ẹ̀yìn o, ọ̀pọ̀lọpọ̀ mi ò ti kú dànù. Ṣé pẹ̀lú depression Nàìjíríà yìí, tẹ́ bá sọ báyìí, wàá pe Nàìjíríà sùn, tó bá tún jí Nàìjíríà ni. Ló jẹ́ pé tí a bá yìí fẹ́ kú, ṣáà mọ̀ dárúkọ wọ Nàìjíríà, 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 wàá kú lẹ́nu kíákíá ni. Because ó kàn máa kọ́ ti èjì ẹ̀, máa kọ́ tiẹ̀ lọ wíwíwíwí ní. Tí wò lẹ́ nígbà pé nǹkan ti ń lọ lára ẹ̀. Tẹ́lu ń bá kàn dé tó fẹ́ rajà báyìí, tó bá gbọ́ pé tọ́ta bá kàn ṣe, "Nàìjíríà, Nàìjíríà" tó pè lọ báyìí, ẹ̀jẹ̀ ti lọ lára ẹ̀, omi ti lọ lára ẹ̀. Àwọn tó máa dẹ́jẹ̀ wa padà rí, tó máa dómi wa padà rí.
Wàláì, wàláì.
Èmi bí Ọlọ́run fún yín, mo ṣe bí Ọlọ́run fún yín níwájú Káàbà ní múra December tí mo lọ. Wàláì, mo ṣe fídíò fún yín, mo kàn wọ́n mọ̀ sẹ́ẹ̀dì ẹ̀.
Mo rí.
Ẹ̀hẹ́, mo ṣe mí lọ́dún yìí again. Èyí tí mo ṣe ń gbà náà, mo ti mí fún ọ lọ́dún yìí again. Bá mọ̀ mọ̀ sẹ́ndì ẹ̀ ni.
Mo gbé o, tọdún last year ni mo post ẹ̀.
Mo wá sí èmi lọ́dún yìí.
Allah.
Mo mọ̀ sẹ́ndì ẹ̀ ní so January. Kò tó tó fà ní pé tí bá sẹ́ndì báyìí, mo mọ àwọn èèyàn tó sáré message pé àbá, ẹbí mi náà ṣe. Torí àwọn èèyàn ti message mi kalẹ̀ already. Wọ́n sọ fún àwọn èèyàn pé ẹni tẹ́mi bá darí pé kí n kàn ṣe nǹkan fún, n fẹ́ ṣe fún, àmọ́ pé ẹbí mi náà ṣe, ẹ wọ́n dàgbà pé bí mo gba business contract, ẹ bá wa ṣe fídíò.
Ẹ wọ́n fẹ́ pre-order ẹ lẹ́ni ẹ̀.
Mo wá nínú mi ò ṣe yẹ. Gbàdúrà mo wá kúrò, ó ti kù díẹ̀ kí n send ẹ̀ sí báyìí. Ah, no, tí bá ti Mo mọ àwọn èèyàn mi kan tẹ́ pé wọ́n ti send message sí mi tipẹ́.
Yóò wọ́n dá wàhálà lẹ̀.
Kódà àwọn èèyàn yín náà dẹ̀ ń tẹ́jọ́ ń ṣe. Á dà pé àbí àbó like wa ni. Ọlọ́run wọlá àníyàn tí mo fi ṣàdúrà fún yín bẹ́ẹ̀ wípé ẹ ní fi ọlá pìtàn, ẹ ní fi ọlá pìtàn.
Àmín, àmín.
Ọlọ́run wọlá ahọ́n tí mo fi wí ń bẹ̀ wípé ẹ ní dológun àná, ẹ ní dológun àná.
Àmín.
Ẹ wá ní pàdé alágbàkó.
Àmín.
Ẹ ní pàdé alágbèdá.
Àmín.
Ẹ ní pàdé ẹni títí ẹ ti jóná.
Àmín. Tẹ́wọ́, tẹ́wọ́.
Ẹlẹ́mọ̀ pàdé lójoojúmọ́.
Tẹ́wọ́.
Kì í ṣe gbogbo ẹni tó jó olóríire náà ló lóríire o. Ẹlòmíì wà tẹ́ bá pàdé ẹ mọ̀ dùnú pé, "Ah, yes, this is connection." Ẹlòmíì dẹ̀ rí disconnection. Jẹ́ kí ẹ pàdé ẹlòmíì, àyà wa dúró nígbà connection mo rí disconnection, wọn ló máa géèyàn kúrò géèyàn. Ayé wà dá apá ti kúrò níbi tá a mọ̀ ọ́n. No, apá ti ó ti go astray. Òun á mọ̀ bí òun wà lórí ojú ọ̀nà. Ọba tó ti fi yín mọ́nà kò ní ṣe lọ́nà.
Àmín.
Lórí tọlọ́run tànábì àti tí pé a fẹ́ kọ́ ayé lẹ́kọ̀ọ́ lẹ́wà yìí, Ọlọ́run ó dá yín láre bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run ó dá yín láre bẹ́ẹ̀. Kò ní ṣẹ́kù kíní kan tẹ́gbẹ́ yín lò lọ́lá tẹ́ ẹ̀ bá wọn lò.
Àmín.
Bí wọ́n bá ń kọ́lé lórí omi, àjọ kọ́lé síbẹ̀.
Àmín.
Bí wọ́n bá ń ra lẹ̀ sí Lẹ́kì, àjọ ra lẹ̀ síbẹ̀.
Àmín.
Bí wọ́n bá ní káàsì káàkiri gbogbo àyè tá a wà yìí, àjọ níbẹ̀.
Àmín.
Mo sọ bàrà bẹ́ẹ̀ kọ́lẹ̀ lẹ́ẹ̀kan, mo ní èmi ò mọ̀ bóyá ẹ ti nílẹ̀ o. Tẹ́ ẹ bá nílẹ̀ níbà yìí, Ọlọ́run ó ra ilẹ̀ fún yín níbà yìí.
Àmín.
Tẹ́ bá wá ti ní, Ọlọ́run bá yín parí ẹ̀.
Àmín.
Tẹ́ bá tún wá ní níbà yẹn, tún ní ti bòmíì.
Àmín.
Ẹ wà ní káàkiri àgbáyé.
Àmín.
2024 yìí, ọdún yín lọ́lọ́run ṣe.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ kí ẹ máa bá wọn fọwọ́ tì.
Àmín.
Ẹ ti ń sún síwájú, ẹ̀ ní padà sẹ́yìn o.
Àmín.
Ọlọ́run wọlá àwọn àfáà tí mo bá yà yìí, tí inú mi tún wá dùn sí pé dáadáa ní àbábá ara àfáà rárá. Irú yín mi báyìí, èyí tí ò tó ní ọmọ lọ́wọ́ ara wọlé. Ó lè ní òun fẹ́ lọ ṣe kinní kan hòtẹ́ẹ̀lì. Àwa máa sọ pé ẹ ra ṣí àtúláàsì, yóò máa force àwọn èèyàn. Buy seat, come and buy seat. Ta ló rán iṣẹ́? Ta ló rán iṣẹ́ ara? Àwọn tó yẹ kẹ́ ẹ ṣe lẹ kọ́kọ́ ṣe. Gbogbo tẹ́ bá wá ṣe pátá ẹ̀, ẹ ti fi tọ́lọ́run síwájú o. Ọlọ́run wọlá tọ́lọ́run tí mo tún bá nu ilé ìdínú mi tún dùn. Ah, Ọlọ́run ò ní yọ Ọlọ́run kó nu ayé yín.
Àmín.
Wàláhì, ẹni Ọlọ́run bá yọ Ọlọ́run kó nu ayé rẹ̀, ó ti tán fún un. Àmọ́ tọ́lọ́run bá sì wà nínú ayé rẹ̀, gbogbo nǹkan wà ní. Ọlọ́run tó ti wà nínú ayé yẹn, Ọlọ́run ò ní kú lẹ̀.
Àmín.
Ayé wọn lérò pọ̀ ṣe kan lẹ́wọ̀ àbí inú ẹgbẹ́ kan lẹ́wà báyìí. Àwọn èèyàn mọ̀ ní, ah, kí ni ẹ̀kẹ́ jáde wá ní? Ó fọ́ da gbogbo àwọn tó kọ̀ lẹ̀.
Ọlọ́run yìí lẹ́gbọ́n àwọn àfáà yìí ni kẹ́ ẹ̀ fojú kéré àfáà kankan. Ẹ wá dá gbogbo àwọn ẹ̀gbọ́n, gbogbo àwọn olólùfẹ́ wa ní kọ́ jókòó lẹ́ wá bá yín ṣàdúrà. Kí ló ń jẹ́ pé nígbà tá tó tóbi kí tó rántí Ọlọ́run? Tó bá rántí Ọlọ́run sí o lè rántí Ọlọ́run tó bá tóbi. Àti tí a bá ti tóbi yẹn, Ọlọ́run rántí Ọlọ́run máa ń dínkù lọ́kàn yẹn ni. Gbogbo àbá tó bá lóun ṣe àìsùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kóun tó ní nǹkan, tó bá ní nǹkan tán, àìsùn rẹ̀ máa dínkù. Tó bá lóun gbàwẹ̀, ọjọ́ kan mo fẹ́ wọ kálúwà kan, nígbà tí mo wo àwọn tí wọ́n béèrè wa báyìí, mo bá dé kálúwà yẹn tọ́jọ́ 3. Wọn ò bí wa dáa lè wọ kálúwà olóṣù kan mọ́ ní sáà lè wọ kálúwà ọ̀sẹ̀ kan mọ́. Torí à ń kọ́kọ́ wo èèyàn tí ó ti máa dúró de pé à bàbá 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 bàbá.
Kódà láti ní àárọ̀ gan.
Láti ní àárọ̀ gan kẹ́ tó ṣe.
Kẹ́ tó ṣe.
Mo wá dínkù, ó wá pọ̀ ju ìwé ẹ̀rọ ọjọ́ 3 ni. Mo wá wò pé Ọlọ́run báwo la ṣe fẹ́ dàbí àwọn ẹni tàná. Ó tẹ̀ nígbà tá àti ní nǹkan yẹn náà ló yẹ kí ẹ̀yin tè rántí Ọlọ́run, kí ẹ̀yin tè ṣe. Owó tẹ̀ ń ṣe ní tó bá di kó bá tún jù báyìí lọ, tó máa ní kí ló wá dọ́gbọ́n sí i. Ó lè má ṣàdúrà kankan mọ́ gbà yẹn. Bọ̀ yìí tẹ́ ti ṣẹlẹ̀, òun lẹ́ mọ̀ kó àtàwọn àfáà tẹ̀ tó ṣe adá sí. Ọlọ́run wọlé àwọn àfáà yìí náà, Ọlọ́run ò ní gbà yín wọlé o.
Àmín.
Ọlọ́run ò ní gbà yín wọlé o. Ọlọ́run ò ní gbà yín wọlé o. Ẹ ń sọ, Ọlọ́run wá fún yín lásọ̀bádé. Ẹ ní kíní kan sọ̀bádé, tẹ́ bá sọ ọ́ lẹ̀ báyìí, ó máa di lámbà ni. Bẹ́ẹ̀ yẹn bá sọ tó bá dùn tí ò bá lásọ̀bádé, kò sí nǹkan bẹ́ẹ̀. Ẹlòmíì dídì sọ lẹ̀ pé use this sound, tó ń bẹ́ẹ̀ náà kẹ́ ẹnìkan kan ò lò. Ìyàwó ẹ̀ gan ò lò. Use this sound, ìyàwó ẹ̀ ò lò. Ó ní ẹ̀yin wàá sọ lẹ̀, ẹ̀ nílò use this sound síbẹ̀.
Ó sì mọ lò, wọ́n sì mọ lò lọ.
Ẹni mélòó ṣe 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 bí 10.
Allah.
Nobody tó ṣe ẹ̀.
Ṣe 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 ẹ̀kọ́ ni wọ́n fi ṣe ẹ̀kọ́, ṣé wọ́n ti ṣe ẹ́ ní ṣọ́nà ní kọ́ ṣe ẹ̀ rẹ̀.
Àṣírí.
Ẹ tap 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 tap, wọ́n tap kankan, wọ́n kàn wò báyìí. Ẹ lọ́wọ́ tap báyìí, wọ́n kú lórí live ẹ kú mbẹ́. Ẹ kí wọn ní sọ pé sí ẹ ní sọ kódà ẹ force love yín sí wa lọ́rùn. Àwọn èèyàn ni wọ́n fẹ́ràn yín nítorí pé Ọlọ́run gẹ́gẹ́ fún ara rẹ̀ lẹ bá dòwò pọ̀. Àwọn gbajúmọ̀ míì ń force love sí àwọn èèyàn ní ọrùn ní kẹ́ ẹ rí mi. Ara wọn máa Wọ́n wá wà bitter, àwa náà wà níbí.
Àwọn náà wà níbí.
Wọ́n wá wà bitter, irú wọn lọ́ máa sọ pé kí ni nígbà tó wọlé lẹ́ẹ̀kan wọ́n yín dìde, mo wọlé sí ẹ̀ kí ni? Kí ló tó ń sọ kí ẹnìkan?
Alákọ̀ọ́rí. Alákọ̀ọ́rí.
Wọ́n bá ṣe kí wọ ni kó wò, ọ́ kí ẹlòmíì bá fi lẹ̀. Bọ̀ Ọlọ́run fún aláyọ̀ ló fi fẹ́ yín sọ́kàn wa nítorí àwọn tẹ́ ń tọ́jú yìí. Ọlọ́run wa ní sọ yín dọ̀tá àwọn àfáà yìí.
Àmín.
Gbogbo lè òkè ga tó ẹ̀ nílẹ̀ ti ga ju àwọn àfáà yìí lọ.
Àmín.
Gbogbo lè òkè ga tó ẹ̀ ní ga ju Kùránì lọ.
Àmín.
Gbogbo lè òkè ga tó ẹ̀ ní ga ju Ọlọ́run lọ.
Àmín.
Bó ti wá lè òkè ga tó àwọn tí wọ́n dúró tì yín lónìí ẹ̀ ní ga ju wọn lọ.
Àmín.
Bó ti wá lè òkè ga tó ẹ̀ ní sọ pé tíyàwó yín bá wò.
Àmín.
Ẹ̀ ní sọ pé tọmọ bá wò.
Àmín.
Ẹ̀ ní sọ pé tẹbí bá wò. Ẹ̀ ǹdí mi ó sọ fún yín ni pé ilal amami.
Insha Allah.
Ilal amami.
Insha Allah.
Ilal amami.
Insha Allah.
Wallahi inú mi dùn púpọ̀ lónìí pẹ̀lú àwọn àbá tí mo bá yìí. Wallahi tallahi. Wallahi tallahi. Ọlọ́run kádàrá ká báwọn èèyàn ṣe. Àbáwọn tó wà nù ayé ṣe. Torí inú ayé náà la wà. Bàtà àsílẹ̀yìn ayé. Àti àwọn máa sọ pé àbáwọn tó wà nù ayé ṣe, àbáwọn tó wà nù ayé ṣe. A wá rí i pé ayé gbé ẹlòmíì lọ. Ẹlòmíì ló ń gbé ayé lọ ibi tó fẹ́. Ẹ̀yin gbé ayé wá bí tẹ́ fẹ́ ni pé Ọlọ́run ló fẹ́. Ayé ló ń gbé ẹlòmíì lọ ìdọ́dọ̀ kárí mi gbórí àná lọ. Ayé kan gbé ẹlòmíì lọ, kan gbé tẹ́lẹ̀ máa wò báyìí, wọ́n á, eléyìí kò súnmọ́.
Ó ti lọ fáfá.
Eléyìí ti lọ fáfá. Ẹ̀hẹ́.
Ó ti gbé lọ.
Ó ti lọ fáfá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, iṣẹ́ yín ẹ̀ mọ̀ ni wọ́n ṣàṣírà yín bẹ́ẹ̀, wàláhì ìwà ló ń ṣàṣẹ́ lómi. Wàláhì tàláhì. Ìjọ́ tẹ́lòmíì jẹun yóò bá ń báyìí, kò rántí Ọlọ́run mọ́ ni. Ìjọ́ tẹ́lẹ̀ sí ń wọlé báyìí. Kò sáyà sí kankan bí ẹlòmíì, ẹlòmíì ló ṣàṣírà ẹ̀. Tẹ́ pé, ẹbí rẹ̀ pé nǹkan mélòó ló ń ṣe tó ṣí tọ́lọ́run mọ́? Nǹkan mélòó ló ń ṣe tó ṣí tọ́lọ́run mọ́? Òun rèé nísìnyí ẹ̀ sọ pé gbogbo ayé gbọ́dọ̀ dàrú lónìí. Ọlọ́run gbọ́dọ̀ mọ̀ pé mo mọ orí tẹ́ ṣe lónìí nù. Ká nípa ayé fẹ́ dàrú nísìnyí, ẹ máa máa ju, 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 ju. Ẹ máa wá wàhálà kan tẹ́ fẹ́ dá. Ẹ lọ wá bì kan níbì kan tẹ́ lọ gbà.
Ẹ lọ gba six bedroom flat.
Ẹ lọ gba six bedroom flat.
Ẹ wà.
Lọ́jọ́ kan ṣoṣo. Apartment. Ó wà wá.
Ẹ wá máa ṣe after party.
Ẹ wá máa ká, ẹ wá ká ọmọ bàdé àṣírí síbẹ̀.
Gbogbo tí ò tó ń bọ̀ wá tó o. Wàláhì ń bọ̀ wá tó o. Nígbà tí èèyàn ṣe manage àtijẹ àti mu, tó wá lọ bóun lọ fowó kan gba ilé kan fún ọjọ́ kan níbì kan. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wá, ikú kò ṣe torí tọ́lọ́run gẹ́gẹ́ ló fẹ́ ṣe torí kó fẹ́ impress àwọn kan ni. Irú wọn ló tún wá ń post tí wọn kì í ní kọjá six likes. Ní tó bá yẹn nínú jẹ́ tó kéèyàn post nǹkan torí like, kéèyàn má rí like kò sí.
500 views.
Nígbà tó lọ ya fọ́tò, fọ́tò tó yà, ó fẹ́ ná bí 20,000 lé lórí. Ó wà like, ó wà like ẹ̀.
Wọ́n ní 20 views.
Yóò wà delete ẹ̀, yóò mọ̀ tún post, yóò mọ̀ delete ẹ̀, yóò mọ̀ tún post.
No, yóò wà.
Aláwọ̀ yẹn yìí sùn ni.
Àbá yẹn ti sùn ni. Yóò máa lọ wà bí kẹ̀kẹ́ ṣe Instagram nìkan kò ṣe Instagram àníyàn rẹ ni tó tún ṣe. Lápapọ̀ ẹ jẹ́ kí alámúnẹ́ṣẹ́ra kan fún wọn. Igbá ìyá yín, Ọlọ́run kó tó bá a fọ́ mọ́ sí.
Àmín.
Ayé yín, Ọlọ́run bá a fọ́ mọ́ sí.
Àmín.
Má jẹ́ ẹ ná kàtẹ́kẹ́ tó rí mi.
Àmín.
Má jẹ́ ẹ tọrọ jẹ.
Àmín.
Má jẹ́ ẹ tọrọ ná. Má jẹ́ ẹ tọrọ wọ̀. Gbogbo Gbogbo ntẹ́ níwájú project ọlọ́ba yín yanjú.
Àmín.
Ọlọ́mọdé ń wú gbèsè.
Àmín.
Ṣé súnmọ́ ẹni tó bá ń ṣiṣẹ́ yín yẹn, ọlọ́mọdé ń wú gbèsè.
Àmín.
Ọlọ́mọdé ń wú gbèsè. Ntẹ́ gbé jáde tó máa yò ní wò, ọlọ́mọdé bá wọn gbé jáde.
Àmín.
Ntẹ́ tó gbé jáde kọ́ ti mọ retí ẹ̀.
Àmín.
Tẹ́ bá gbé jáde kọ́ mọ rọ́ọ̀ṣì ẹ̀.
Àmín.
Gbogbo tó wà lágbárí tẹ́ ẹ fẹ́ dá lára, Olúwa kó fún yín lára náà.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, apá in America.
Àmín.
Apá in London.
Àmín.
Apá in Europe.
Àmín.
Apá in all over the world.
Àmín.
Gbogbo náà kó tàn káàkiri.
Àmín.
Mo tún sọ lójú yín lónìí pé ẹ mọ́ jòkó, international ni yín o. Ògbó yìí ògbó international ni o.
Inshallah.
International tẹ́ ẹ bá ti mọ lọ embassy, ẹ mọ lọ, ẹ mọ lọ pòrí bẹ̀. Kò sí màjíìkì kan tó máa gbé yẹn lọ ìlú òyìnbó. Èyí mọ pòrí bẹ̀ pẹ̀lú hope pé jọ́kọ̀jọ́ kan ẹ máa fún mi. Tó o bá ti wá yé mọ lọ bẹ̀, wọ́n máa fún ẹ náà ní Kùránì ó máa ṣe ń bẹ̀ ni èyí náà máa gbéra yín. Ọlọ́run ká, Ọlọ́run kẹ́ ẹlòmíì bọ̀, ó dúró de pé kọ́lọ́run wá gbé òun tán yẹn, Ọlọ́run máa kàn gbé ẹ sókè díẹ̀ nìyí tó kù, owó ẹ̀ ló kù sí o. Èrè iṣẹ́ yín bẹ́ẹ̀ ṣe wà yín nísìnyí, òun làbúrọ̀dù o. Ẹ mọ́ lọ, kẹ mọ́ bọ̀, kẹ mọ́ lọ, kẹ mọ́ bọ̀. Nítorí pé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti ráwọn tí wọ́n jẹ yín lówó tó fẹ́ fún yín lówó. Àwọn yẹn ti jẹ yín lówó gan bẹ́ẹ̀ ṣe wà yìí. Tó jẹ yín lówó, tó fẹ́ fún yín ní owó. Ọlọ́run wá jẹ́ kí àwọn ìyàwó náà, Ọlọ́run wá jẹ́ kó jẹ́ orísun ìfọ̀kànbalẹ̀ fún yín.
Àmín.
Táwọn náà wá understand tó àwọn yẹn jẹ yín lówó ń bẹ̀. Ẹ dẹ̀ gbọ́dọ̀ lọ gba owó yín bẹ̀. Ẹ gbọ́ lóyún yín kọ̀ lẹ́yọ̀.
Ah, ìyá Faruku dà.
Kọ̀lẹ́yọ̀.
Wá gbọ́ o.
Ẹ gbọ́dọ̀ lọ gbowó yín. Owó yín wà ń bẹ̀ tẹ́fẹ́ lọ gbà. Tó jẹ́ báwọn àti Amẹ́ríkà àti UK àti gbogbo àwọn ìlú òyìnbó, Ọlọ́run kò ṣe rọrùn fún yín.
Àmín.
Ọlọ́run kò ṣe rọrùn fún yín. Ẹ bá ti wá ń wọlé, ẹ bá ti wá ń jáde, àwọn alákòóbá tí wọ́n máa ń ju nǹkan burúkú sẹ́rù gbajúmọ̀ wípé ẹ fi kóbá, Ọlọ́run ò ní rán wọn sí yín.
Àmín.
Àwọn alákòóbá téèyàn máa ń bá tò níbẹ̀ náà tó ní ẹ kọ́ ní nǹkan báyìí, ẹjọ́ mọ mú gbó, ẹjọ́ mọ fa kokéènì, ẹ jẹ́ ká dojú ọ̀rọ̀ ayé rẹ̀ rú, Ọlọ́run ò ní rán wọn sí yín.
Àmín.
Àwọn tó máa ń fẹ̀dí yẹ̀ sí òwò pé àṣírí apá wà lọ́wọ́ wa, àti tó jẹ̀ sí rèé, Ọlọ́run ò ní rán wọn sí yín.
Noodles ẹ̀ wà níbí.
Ah, núdùsù ẹ̀ rẹ̀ jẹ́ ata núdùsù ẹ̀.
Òun lọ́wọ́ ti lọ́wọ́.
Indomie mi lẹ́ta ẹ̀ lè ta núdù mi o, wọn bí yín dá.
Ìwọ́n fẹ́ jẹ́ ọ̀tí nísìnyí, àwọn kan fẹ́ jẹ àkàrà yín.
Allah.
Wọ́n jẹ́ àwọn kan fẹ́ jẹ àkàrà yín. Pé ìjẹ́ tó fẹ́ jẹun, ìjẹ́ wípé káwọn ṣàgbénu sí i. Wọ́n lè lómi kò kí ẹ pé tó bá bá tí èèyàn bá bàjẹ́, kó lè ṣàjẹnu ọlá yẹn. Ẹni wàá fẹ́ jẹ́nu ọlá yẹn ní right way, ẹni fẹ́ jẹ́nu ọlá yẹn ní wrong way. Gbogbo àwọn blogger yẹn fẹ́ jẹ́nu ọlá wa ni.
Wàláì.
But wrong way ni ẹlòmíì kan fẹ́ fi jẹ́.
Wàláì.
Ọlá wa náà ló fẹ́ jẹ, kí ló ń post wa fún? Má post wa wáyé pé ẹnìkan kò ní rí, ẹnìkan kò ní rí tiẹ̀ wò. Èèyàn kan ṣe orúkọ, wọ́n á post ẹni tó lórúkọ, orúkọ tiẹ̀ ló ń gbé káàkiri àgbáyé. Ó tún mọ̀ pé wọ́n náà post ara ẹ̀ wò kó rí ẹnìkan máa comment ọmọ láì. Pé wọ́n fẹ́ jẹ́ nínú orúkọ yín yẹn, gbogbo àwọn alájẹpa wọn ò ní jẹ yín pa.
Àmín.
Wọn ò ní jẹ yín pa. Wọn ò ní jẹ yín pa. Àwọn tí wọ́n mọ lò yín tẹ́yìn náà mọ ráǹfààní jẹ lára wọn, Ọlọ́run rán wọn sí. Láyé yìí, you are for used. Kò sí láyé yìí, ọmọ máa lò wá ni. Bákan mọ̀ bí ọlọ́ọ̀fẹ́ tó fẹ́ lò ẹ̀ kó wà useful. Ǹbẹ fún bẹ́ẹ̀ yẹn, ọmọ lò ẹ̀, ibo ló fẹ́ lọ tí wọ́n nílò ẹ̀. Láyé ìyàjọ́ ń lo ara wa, àwọn kan wà ní sẹ́yìn pé tá a bá pè é fún fíìmù nísìnyẹn ní gbólọ́ wọn. Ó ṣe báyìí, kí wọ́n ní à, ó ń lò mí ni, àtọ́ bá díjọ́ tẹ̀lé ẹ̀yin náà máa lò ní. Ẹ̀yin tẹ́ bá kàn án kó máa lò yín tí ò ní wà useful ẹ̀ ní jẹ́ kó lò yín. Bọ̀ láyé yìí o, gbogbo wa tá a jọ ń lo ara wa ní. Àáfàá ní sẹ́wọ́n dárúkọ àwọn àáfàá wọn. Káyọ̀ káyọ̀ àwọn àáfàá wọn ń lò wọn. Àwọn náà lọ àáfàá wọn ní sàbí òlò. Nígbà tó dárúkọ àáfàá wọn ní sẹ́wọ́n kan náà mo bẹ̀rẹ̀ sí ní fún wọn lápọ̀nlé pé mo mọ àáfàá wọn. Tí ò bá wá gbà kẹ́nìkan lò wọn, ta ló máa lò fún mi lónìí? Ó ti báwọn ẹlòmíì ń sẹ́wọ̀n, wọ́n máa ń tẹ̀lé lágbájá. Ẹni tó ń tẹ̀lé yẹn, bó ṣe ń lo yẹn, òun náà lò ńjọ́ kan. Ńjọ́ Adébòmí bá ní ààrẹ mọ̀ mí ni, mo mọ lágbájá. Gbogbo àwọn tó bá ń tẹ̀lé nísìnyí wọ́n lè ní ẹ̀ ń lò wọ́n ni, ẹ̀ ń ṣe kíní kan. Táwọn ò bá dẹ̀ súnmọ́ yín, ta ló fẹ́ mọ̀ wọ́n? Kí kan pàdé ọmọ kan nísìnyí, kí n máa mọ̀ rárá kọ́ ni èèyàn apá ni mí. Ah! Lọ́wọ́ kan náà máa fún lápọ̀nlé nísinsìnyí. Jẹ́ kó lù ọ́ níbi tí wàá ti wúlò. Kó lù ọ́. Gbogbo àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ tí wọ́n sọ pé yá wá gba kọ́ńtíráàtì yìí, wá gba báyìí, Ọlọ́run taari wọn sí. Alam nashra. Bismillahir Rahmanir rahim.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك
Gbogbo àwọn bàbá wa lápapọ̀, Ọlọ́run kó gbàdúrà wa, Ọlọ́run kó dùn wá nù. Ọlọ́run ti fi wá ṣe aṣọ yìí fúnra wa, Ọlọ́run ò ní pa wá lẹ́kún.
Àmín.
Níjà àgbà lọ́wọ́ ara wa.
Àmín.
Apá Ọlọ́run ò ní pa wọ́n fún wa.
Àmín.
Àwa náà Ọlọ́run ò ní pa wọ́n fún wa.
Àmín.
Gbogbo ọ̀nà tó dáa kó wá ń gbà fi ń jẹ́ iyì fúnra wa, Ọlọ́run ò ní sọ wá dìbànújẹ́.
Àmín.
Àní ra wa ká bú ẹkún o.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, àwa bá wọn sílé.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, àwa bá wọn ṣàdúrà sọ́kọ̀.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, hajj, Ọlọ́run kó ṣe rọrùn fún wọn.
Àmín.
Lórí tiwantiwa ni wọ́n, hajj náà Ọlọ́run kó ṣe rọrùn fún wọn.
Amina.
Incoming, incoming.
Àmì mọ́kà ẹ ẹ̀rí ẹ̀ tí gan.
Incoming. Incoming.
Amina.
Incoming Alhaji. Àmín. Àmín.
Lórí àjálẹ̀ tiwa nù. Ọkùnrin Fẹ́mi lọ́mọ ń sọ dáadáa. Ọmọdé àfáàrí àjálẹ̀ mi ni mọ́kà o. Mi ò fi ṣeré o. Wọ́n lè fi ṣeré lóòótọ́.
Nígbà tí a wà ní Hajj 2022, táwọn èèyàn bá wá sábẹ́ tẹ́ǹtì wa, yẹn máa ń wá tẹ́ǹtì wa káàkiri pé ah, tẹ́ǹtì tí àfáàrí wà tí wọ́n fẹ́ mi wà yẹn, tẹ́ǹtì yẹn làwọn wá káàkiri. Ẹni bá ti kọjá lẹ́gbẹ̀ẹ́ tẹ́ǹtì wa báyìí, kò ní mọ̀ pé ibẹ̀ la wà. Tó bá kàn wọ́n báyìí, ẹ jáde ní ọ̀pọ̀ ìmọ̀lẹ́ à, kí ni kí n jáde fún? Àsìkò tá à ń jáde ọ̀tọ̀, àsìkò ìyá yín, àsìkò tá a fẹ́ bẹ Ọlọ́run ni. Kò wá sí ní tó wá béèrè ń bẹ̀ tọ́lọ́run kì í ṣe. Adé náà ní lẹ́yìn ìgbà náà lọ ṣe jagunjagun. Kò pẹ́ tọ́lọ́run ṣe báyìí, lọ́ba tó sáré lọ sọ́run pé Ọlọ́run mo dúpẹ́ o. Ká ní pé inú ẹgbẹ́ kan ni wọ́n ti máa béèrè tí wọn ò ní. Wọ́n bá pẹ́ ẹgbẹ́ kan ló gbé jáde gẹ́gẹ́ bàbá yìí nísìnyí. Ẹ bá gba fíìmù, ẹ bá gbé gba 3 million lórí fíìmù, wọ́n lè béèrè 5 million.
Àdìpẹ́ ká tó máa sáré 2 million.
Ẹ tún máa sáré 2 million.
Ah, lost account.
Àkórí pín.
Àkórí pín ẹgbẹ́kẹ́gbẹ́.
Èmi ò tún wá ní béèrè owó náà, ẹ̀mí, ẹ̀jẹ̀, ìsinmi, àlàáfíà.
Lọ́jọ́ bẹ́ẹ̀ de wọ́n ti ní kọ́ máa bọ̀ lọ́dọ̀ àwọn. Wọ́n kàn máa fi ọ́rá rè sá.
Àwọn erékeré wọn máa dààmú ayé yẹn ni. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní dààmú yín dààmú.
Àmín.
Fátíà kan fún gbogbo àwọn àfa àti gbogbo àwọn àbá. Bákan náà fún àfa wa Abdulhamid Àrẹ́tàjọ wa. Àwọn yìí náà mo sọ fún ẹ pé afẹ́dọ́dọ̀ ẹ ìyẹn wà kan surprise ni o.
Ah.
Surprise kó làfẹ́ kọ́ mọ́.
Ọ surprise mi o yé.
Nígbà àwọn olólùfẹ́ yín wá làwọn náà. Àwọn ni ó fẹ́ kó wọnú mi ni. Ó fẹ́ kó wọnú mi. Ah, ó wọnú mi o. Ọlọ́run wọlá bẹ́ẹ̀ tí ń wí tẹ́ pé lọ́ọ̀kẹ́ náà láyé ha. Lágbára Ọlọ́run ẹ̀ ní fọlá pìtàn.
Àmín.
Ẹ̀ ní fọlá pìtàn. Tá a bá sọ̀rọ̀ ọlá, ẹlòmíì ò bí a material things ló ń jẹ́ ọlá. Káyé máa fẹ́ gbọ́yàn, káyé fẹ́ ríyàn, ọlá ni. Wàláhì káyé fẹ́ mọ̀yàn pé mo fẹ́ mọ̀, ọlá ni. Mo rántí ọdún kan bí i 6 years back, àfáwà kan wá rí wọn ní ah, kéèyàn kú mọ gbúra yìí gan, ó fẹ́ fẹ́ tajú kéèyàn rárí yìí lọ. Mo wá ní kí ló dé? Ah, kéèyàn bá rí ẹ̀, ẹ máa fojú ọ̀la rí tiẹ̀ o. Ah, wọ́n ní àmọ́ ọlá náà Ọlọ́run ní yóò bàjẹ́. Ǹjẹ́ Ọlọ́run wá wò pé ah, ọlá wo wá ló wà nísìnyí? Àṣé ọlá nígbà yẹn náà. Káwọn èèyàn fẹ́ mọ̀ pé ta lẹ́ni yìí, à ń gbúrò ẹ̀. Ìwọ ni máa wò pé ò tí ì wà níbi tó yẹ kó wà. Bọ̀ ọlá náà ni tó wà lọ́wọ́ rẹ̀ yẹn. Ẹlòmíì ti wà níbi tí wọ́n wò pé ó yẹ kó wà yẹn náà tó yẹ pé ó tún fi tiẹ̀ gan tọrọ. Bẹ́ẹ̀ bá jẹ́ gbajúmọ̀ nínú ìṣeré Yorùbá níṣẹ́ tó bá kó yẹn yín kéré níṣẹ́ ayé máa tẹ mọ́ lójú nígbà. Àfà ìjà tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ o. Tó fẹ́ mọ jẹ ojú apá ni. Tó ti wá pé gbogbo àwọn tí ò fẹ́ bá ya fọ́tò lánàá nípa àwọn ọ̀gá yẹn níṣẹ́ wọ́n ti ń di kọ́ ń pè yín níṣẹ́ pé àmọ́ bọ̀ come and snap. Gbogbo àwọn tí ò fẹ́ inú fíìmù lánàá níṣẹ́ ó ti pé àfẹ́ inú fíìmù. Ọlá ni. Àbíkọ́lá yẹn kó má parẹ́.
Allahu Akbar.
Ọlá náà ọlọ́mọdé ó parẹ́. Ọlá tó wó náà kó náà wá kún. Ọlá tí ipò kó wá kún. Ọlá tí òkìkí sí kó tún kún.
Àmín.
2024 yìí ògo yóò ní gbà fẹ́ anybody.
No gree. No gree.
Ẹ mọ̀ ga lọ ni. Ẹ mọ̀ ga lọ ni. Ẹ mọ̀ ga lọ ni. Ẹ wà ní kọsẹ̀ o.
Àmín.
Nínú ilé ẹ̀ ní kọsẹ̀.
Àmín.
Lọ́dọ̀ mọ́ mi ẹ̀ ní kọsẹ̀.
Àmín.
Lọ́dọ̀ àwọn ìyá mi ẹ̀ ní kọsẹ̀.
Àmín.
Lọ́dọ̀ àwọn ìyá wa, ìyá wa ni wọ́n. Àwọn ìyàwó ẹ̀ ní kọsẹ̀ mẹ́ o. Lọ́dọ̀ obìnrin lápapọ̀ káàkiri àgbáyé ẹ̀ ní kọsẹ̀.
Àmín. Ah, àmín o.
Ẹ àwọn tí wọ́n fẹ́ jẹ ńlá jẹ pa wọn ní jẹ yín pa o.
Àmín o.
Wọn ní jẹ yín pa o.
Àwọn rípà.
Wọn ní jẹ yín pa o. Ọlọ́run wọlá àfáwọn Abdulhamid ààrẹ. Ọlọ́run wọlá ìfẹ́ tó wà láàrin mi àti wọn náà kó gbàdúrà wa.
Àmín.
Gbogbo àwọn àfáà mi lápapọ̀ Ọlọ́run kó gbàdúrà wa.
Àmín.
Ẹ ṣeun púpọ̀, ẹ kú àpọ́nlé. Ọlọ́run ó túbọ̀ mọ́ pọ́n wa lé.
Àmín.
Ọlọ́run ó túbọ̀ mọ́ pọ́n wa lé.
Àmín.
Ọlọ́run ó túbọ̀ mọ́ pọ́n wa lé. Ẹ kú wa ìfiwọ́nlẹ̀. Ẹ ṣẹ́rẹ́ àwọn àfáà náà tá a bá wà lẹ́gbẹ̀ẹ́ àwọn gbajúmọ̀, inú mi máa ń dùn púpọ̀. Because mi ò ní parọ́ tàn yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúmọ̀ mùsùlùmí yẹn, they are not proud of us, pàápàá jù àwọn àfáà. Because à ń lé wọn lè kú lè àlébù wọn la máa ń wá kiri. Ibo ni wọ́n kù sí la máa máa wá kiri. Bẹ́ẹ̀ dẹ̀ níbi tó kù sí yẹn kọ́. Alẹ́ yẹn pè mí pé ah, bí èmi àti ọkọ Fẹ́mi bá jọ súnmọ́ra tó yẹn, ó yẹ kí n sọ fún wọn pé kọ́ mọ́ polówó ọtí mọ́. Mo ní òun mọ àdírẹ́sì lóhun àbí kí n fún ọ kó lọ bẹ̀. Ó ti jẹ́ pé negative thing lẹ́yìn máa kọ́kọ́ ń sọ. Nínú ẹni tó ń polówó ẹ̀sìn láyé, ilé Adébáyọ̀ Sàlámì jẹ́ kan bẹ̀. Bàbá wọn ẹlẹ́sìn ni wọ́n. Ọkọ Fẹ́mi náà ẹlẹ́sìn ni wọ́n. Gbogbo àwọn ọmọ wọn náà wọ́n tún fojú wọn hàn ẹ̀sìn. Níbẹ̀ nírí wọn ẹ̀ ní wọn mọ wọn kan, kò sọ́mọ àwọn Adébáyọ̀ Sàlámì kan tó ń wọ̀ kú wọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sọ́mọ wọn obìnrin kan tó ń wọ̀ kú wọ̀. Tẹ́ bá ní ọmọ wọn obìnrin yìí o, eléyìí sọ́yìn náà kò sí. Àwọn ọmọ wọn ọkùnrin náà rẹ̀, wọ́n máa fi hàn pé ọmọ ẹlẹ́sìn ni wọ́n ni. Pé táwọn bá ṣẹlẹ̀ pé bóyá wá wò pa lágbájá òun ṣe nǹkan báyìí tẹ́yìn fojú mi wò ó, máa ní bẹ́ẹ̀ ṣe máa súnmọ́ wọn, bẹ́ẹ̀ ṣe máa bá wọn sọ̀rọ̀. Ẹni tẹ́ ẹ̀ bá súnmọ́ ẹ̀ lè correct ẹ̀. Ọkọ̀ apá ẹni tí ò bá like post yẹn rí, ó kàn comment níjọ́ kan pé "I don't like this one." Ẹ kọ́kọ́ bí lọ pé èwo ló like rí. Tẹ́ bá fẹ́ wá pé nǹkan tẹ́ni yìí ṣe ó kù díẹ̀ káàtó, ẹ kọ́kọ́ máa like àwọn èyí tó dáa, tó dáa, tó dáa, tó dáa. Jẹ́ bá fẹ́ sọ pé eléyìí mi ò gbó pẹ̀lú ẹ̀, á support yín. O like post mi rí, wá nìkan bí ọnu, à wàá bínú kú ni. Wọn kì í bẹ̀rẹ̀ báyẹn. Ìpèpè ò kì í bẹ̀rẹ̀ báyẹn. Ìpèpè máa ń bẹ̀rẹ̀ bíi pé ẹ kọ́kọ́ admire rẹ̀. Kèfèrí tí ò sínú rárá, wàá like ẹ̀. Tó bá dà, but àfáà mi ò ń ṣe Muslim o, no, kò dandan kọ́ ni kò jẹ́ Muslim, mo kàn like ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe like ẹ, sọ pé like ẹ, inú ẹ̀ máa dùn. Nígbà fáyẹn like mi, kódà irú kíní kékeré tó ń lò tó fi borí ìgàn, mo like ẹ. Kò ní dandan kó jẹ́ pé ìjáàbù ló lò. Níjọ́ tẹ bá pèsè àkíyèsí kan máa gbọ́.
Àmín.
Má jẹ́ kí wọ́n jẹ oúnjẹ ọmọ lọ́gbẹ̀wọ̀n. Má jẹ́ kí wọ́n jẹ oúnjẹ ọmọ lórí ẹkún. Láìpẹ́ láì jìnnà ní alájẹ apá kọ́ wọn ṣe oríṣiríṣi oríire fún wọn. Ẹ̀kọ́ sílé fún wọn, ọmọ ọkọ̀ fún wọn, ọdún wọn nú ẹjẹ́ ń jẹ́ dùnú fún wọn. Ọlọ́run mọ́ sọ yín dìbànújẹ́ o. Ọlọ́run mọ́ sọ yín dìbànújẹ́ o. Màmá náà, Ọlọ́run àlékún àlàáfíà Ọlọ́run bá ṣe fún wọn. Àlékún kọ̀ọ̀kan Ọlọ́run bá ṣe fún wọn. Gbogbo ẹ̀yin tó ń wò pátá lọ́mọ, Ọlọ́run mọ́ lù yín pa o. Ọlọ́run mọ́ lù yín pa o. Ọlọ́run mọ́ lù yín pa o. Má fi kankan nu yín láì nìkan lójú. Má sọ ẹnìkan lólòṣì, wọ́n á sọ ẹnìkan lólówó. Gbogbo yín lápapọ̀, Ọlọ́run kó dá yín láre, kó má dá yín lẹ́bi. Alájà wa yìí, Ọlọ́run kó bá gbàdúrà wọn. Ọlọ́run wọlá bí ọ̀gá ṣe wí, Ọlọ́run gbé orí bẹ́ẹ̀. Gbogbo ntọ́ ní kọ́lọ́run yọ, Ọlọ́run kó yọ. Ntọ́ ní kọ́lọ́run fi síbẹ̀, Ọlọ́run kó fi síbẹ̀. Ntọ́ ní kọ́lọ́run tún ṣe, Ọlọ́run kó tún ṣe. Ọlọ́run má pa yín lẹ́kún. Ẹṣọ ọdún ilé ìkẹṣọ ọdún tó ń bọ̀ àgbà wọn, Ọlọ́run kó máa wá dá sí i, kó máa dùn sí i. Ìyá wa ń kọ́, ìyá wa nulẹ̀.
Ṣé
Ẹ kú tọ́jú wa, ẹ̀yin lẹ́ ń tọ́jú wọn la fi ń gbádùn wọn. Ẹ bá fìtínà wọn lẹ́ẹ̀kan báwọn, gbogbo kọ́mẹ́dì yẹn máa sá lọ ni. Ó máa sá lọ ni.
Ẹ má fún wọn power.
Ẹ jẹ́ wọn power.
Ẹlẹ́ra kí wọ́n háyà ni.
Ok, kó yá.
Ẹ̀yin lẹ́ ń tọ́jú wọn.
Ẹ gbà yìí, ẹ gbà yìí.
Ọlọ́run bá
Àwọn best fans yín ni wọ́n o. Àwọn fídíò yín tó ń bẹ lórí fóònù wọn. Tó bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ jẹ́ n tún náà sírí, ẹ̀yin lẹ́ ń kọ́ wọn jáná bàbá ṣe wà yìí.
Allahu Akbar.
Ó ní fídíò kan mọ́ àkìlọ̀ ń wo orí ẹ tẹ́ ẹ bá fẹ́ wọ jẹ́.
Láti yọ o.
Alájà.
Láti yọ o.
Ẹ kú ìtọ́jú wa. Ọlọ́run ò ní sọ yín dọ̀tá ara yín. Ilé yín àtọ̀nà yín ò ní dàrú. Ó dàbí òní tí ẹ ṣe ìgbéyàwó, ó mi kí n wá. Àmọ́ Ọlọ́run ò kádà. Wọ́n dàbí fẹ́ surprise ní jọ́nà ní pé kí n wá.
Mi ò mọ̀ pé wà around.
Wàláhì mo fẹ́ wá. Mọ́sálásí lọ́dọ̀ mi.
Mọ́ṣáláṣí ń báyìí.
Mọ́sálásí lọ́dọ̀ mi. Lọ́fíìsì báyìí. Bó ṣe gbọ́, iwájú ọ̀nà báyìí lọ́dọ̀ gàdí. Iwájú ọ̀nà báyìí lọ́dọ̀ gàdí. Ó ti báyìí, ibi tó ti wá ṣe fíìmù ní òní báyìí, gbogbo ibi tó ti wá ṣe fíìmù báyìí, kò jìnnà sọ́dọ̀ mi rárá. Ànáwó tó mi ni. Ó ti báyìí, kódà láìpẹ́ láì jìnnà gan náà, a tún gbìyànjú a ní mọ́sìkì kan, àìṣe ra lẹ́rìn ní sáìdì kaso.
Subhanallah.
Sáìdì kaso.
Àrẹ́sẹ̀ pa ní gbogbo bẹ́ẹ̀. Ṣé ibà ni mo ti máa ń ṣù gbogbo bí tí mo ti ya kánjú yẹn nínú ọ̀dọ̀ Àìná Gold ní báyìí, gbogbo bí AIT.
Àìná Gold, gbogbo AIT yẹn la mọ̀ dáadáa. But àti a fẹ́ relocate àríwẹ̀ mi, kaso yẹn ni a máa wà.
Àdúgbò náà sì ni gbogbo rẹ̀.
Alájà, Ọlọ́run bá aṣẹ́ra fún yín o. Ọlọ́run má dààmú yín o. Ọlọ́run má fòwò yín o. Ọlọ́run má fìtínà yín o. Ọlọ́run má pa yín lẹ́kún o. Ilé àtọ̀nà yín, Ọlọ́run má jẹ́ ó dàrú. Àwọn ọmọ tẹ́ ẹ bí fún wa, Ọlọ́run ṣe wọ́n lólú ọmọ. Ọlọ́run ti yé alájà apá, Ọlọ́run kó yí àwọn ọmọ náà. Ọlọ́run ti fi wọ́n ṣèdùnnú fáwọn òbí, kó fáwọn ọmọ náà ṣèdùnnú fẹ́yìn náà. Kẹ́ mọ́ wo àwọn ọmọ náà bú ẹkún o. Gbogbo tẹ́ ẹ tún mọ bí pátá, kó ṣe wọ́n lọ́mọ alálùbáríkà, kó ṣe wọ́n lọ́mọ ológo. Nígbà tí oúnjẹ yìí bá wá jiná jù báyìí lọ, Ọlọ́run má fi ń ṣàwátì. Ọlọ́run má sọ yín dọ̀tá wa, wọ́n sọ àwa náà dọ̀tá yín. Ìgbà tó ń jẹ yìí bá jiná jù báyìí lọ, tá a jọ ń lọ Amẹ́ríkà, tá a jọ ń lọ London, Ọlọ́run má jẹ́ afẹ́ lómi dípò yín. Ọlọ́run má wàá fẹ́ lómi dípò yín. Èṣù bí èèyàn tí máa ń dalé gbajúmọ̀ kó má ráyè lé yín o. Tó bá èèyàn wà tẹ́ pé líǹkì apá ni wọ́n mọ̀ wá káàkiri. Ẹ̀yin náà gbọ́dọ̀ wá di tipa bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ gbọ́dọ̀ di tipa. Ẹni tí ò tó wọn ẹni tí ò tó wọn gan, ẹni tí ò tó wọn gan dára ká tó wàá sọ owó apá.
Wọ́n gé yín létí lọ.
Ẹni tí wọ́n bí wọn wá yẹn báyìí, wọ́n mọ̀ wá wọn.
Bẹ́ẹ̀ni o.
Ṣé tẹ́ bá àwọn kan bẹ́ẹ̀ pé àwọn ló ń wá wọn kiri báyìí, wọ́n wá ṣe tá àti wálé láti wá sọ fẹ́yìn pé àwọn ló ń wá wọn.
Àwọn tó fẹ́
Wọ́n fẹ́ dalé, wọ́n fẹ́ kẹ́ kú mẹ́ẹ̀ ni o.
Àwọn tó fẹ́ rún wọn.
Ẹ má kúrò lórí fídíò, kò sí bó lè òkú bọ́ọ̀lù yẹn kó rí tó.
Àwọn tó ti ra búrẹ́dì ẹ̀wọ́ tó fẹ́ jáka wa.
Ẹ má kúrò bẹ́ẹ̀, Ọlọ́run nílé yín o.
Àwọn tó fẹ́ rún yín.
Yẹ́rì bí tẹ́ ẹ mú yìí, wàláhì ṣọ́ọ̀ ní ìkìlẹ̀ mú.
Àwọn búrẹ́dì.
Ṣọ́ọ̀ ní ìkìlẹ̀ mú, Ọlọ́run wà ní yíkádà àwọn padà sáìdá.
Àmín.
Gbogbo ohun tí máa ń ṣe gbajúmọ̀ tí gbajúmọ̀ wọn fi ń padà sẹ́yìn ó pọ̀ o. Ọtí mímu tó bá pọ̀ jù fún gbajúmọ̀, gbajúmọ̀ máa ń padà sẹ́yìn. Ọlọ́run lè ṣàdánwò fún mi. Tẹ́tẹ́.
Tẹ̀tẹ̀ mú.
Tẹ́tẹ́ tó bá pọ̀ jù fún gbajúmọ̀, wàláhì àánú ẹ̀ ń padà mọ́ ṣe yín létà ni o. Torí tó máa sọ ayé ẹ̀ di ẹdun arinlẹ̀ ni, Ọlọ́run ní fi ṣàdánwò fún mi.
Àmín.
Obìnrin kíkó owó ló pọ̀ jù tó bá pọ̀ jù fún gbajúmọ̀, because 20,000, 10,000, 20,000, 10,000, owó ni lójúmọ́. Alágbèrè wò bóyá òun ṣe rẹ̀ ni. Ó ti báyìí, alágbèrè wò bí òun ṣe rẹ̀, ó wò bí òun ṣe lómi, ara ẹ̀ ló ń ṣe. Ṣé ti
Ìyẹn ló ń dùn mọ́ yín ní wàásù wàásù bẹ́ẹ̀ ni.
No, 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 wọ́n kí àbá lẹ́yìn.
Ẹ nìkan ló
Wàláì, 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 wàláì.
Wọ́n sọ̀rọ̀ ọtí, ẹ̀dákẹ́. Wọ́n sọ̀rọ̀ tẹ́tẹ́, ẹ̀dákẹ́. Wọ́n wá sọ̀rọ̀ obìnrin yìí, ẹ̀ wá mìírí.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà láì lọ sọ gbajúmọ̀ lẹ́dọ̀ àná. Kódà ọ̀rọ̀ fún mi jáfa wọn. Jáfa wọn bá ti jìn sínú ẹ̀, ó máa lọ nù. Ẹ bá ti téèyàn bá ti lè kó sínú ìkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó jìn sínú ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ọ̀tọ̀ nígbà wa náà ń ṣe díẹ̀ díẹ̀. Ọ̀tọ̀ ní addicted to.
Tó yẹ pé kò lè má ṣe lójoojúmọ́.
Ah, àwọn bàbá wa tí jẹ́ Ọlọ́run máa ń ṣàánú wọn.
Wọ́n ti lọ. Tó jẹ́ pé tẹ́ bá wo àárín Ẹ kàn máa sọ pé wọ́n sàṣà àwọn èèyàn ní wọ́n sàṣẹ́ lòmíì.
TJ sì ń ṣe.
Nǹkan tó ti wà addicted to yẹn, nǹkan burúkú ni. Àfọwọ́fà rẹ̀ ni, àbí àwọn ọmọ tó yẹ kó gbowó lọ́wọ́ wọn pé wọ́n nídìí ẹ̀ ní sínì, ó ti gba abẹ́ lọ́wọ́ wọn. Àyẹ̀wò ní
Wọ́n bá nídìí ẹ̀jẹ̀ wọn náà, àwọn náà rẹ̀ ń dà.
Òun náà wà rẹ̀ ń dà rẹ̀. Ó wá lọ ṣóò bí
Mẹ́wàá.
Mẹ́wàá lójúmọ́ ọ̀fẹ́. Ó dẹ̀ ń lo ẹnájì, yóò délé yóò mú mílíkì, yóò délé yóò dáná, kò wó kankan mú wálé. Pàṣẹ pé ọ̀tọ̀ ni tó yẹ kó gbà, ọ̀tọ̀ ni tó ń gbà. Èyí lè gbọ́dọ̀ máa dúró pé gbogbo obìnrin lòún fẹ́ gbà nǹkan lára ẹ̀. Àwọn kan wà ní pọ́n sí láti wọ́n fún ẹ, àmọ́ tó bá gbà lára ẹ̀ padà, wàláhì ojú tó fún ọ lọ. Ó ju tó fún ọ, because tó fún ẹ yẹn lọ́dọ̀ tí wọn ó kéré, simple thing lọ́dọ̀ obìnrin láti látàn.
Percentage bílíkì ló máa yọ.
Wọ́n ò gba ó sáré latan, ó kò sáré latan, ó mọ tó sáré latan fún. N tó fẹ́ gbà lára ẹ ju tó sáré latan fún yẹn lọ.
Subhanallah.
Àmọ́ ẹ̀ta yìí, Ọlọ́run ò ní ṣàdánwò fún yín o. Ọlọ́run ò ní ṣàdánwò fún yín o. Ní tí ó wàá bá yín tẹ́lẹ̀ ẹ̀ ṣe Islam mọ́, Ọlọ́run ò ní gbé báyìí. Ọlọ́run ò ní gbé báyìí. Gbèsè tó máa mú yín pé àfà àwọn ṣọ́ọ̀ṣì ló fún mi lówó tó ń délé ṣọ́ọ̀ṣì mú lọ, Ọlọ́run ò ní gbé báyìí. Sísá wa kan wà, àwọn èèyàn máa ń jọ́ọ̀jì sísá wa yẹn, ó wà lórí Instagram. Sísá wa yìí, wọ́n máa ń sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin, obìnrin, àwọn èèyàn máa ń jọ́ọ̀jì ẹni yìí gan, ó ṣe eyín mọ́kà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ń padà rí i pé ìgbà tó dé London kò rí mùsùlùmí kankan, ṣọ́ọ̀ṣì ló gbà. Ṣọ́ọ̀ṣì ló gba sísá wa yìí. Èmi ò mọ condition rárá, but èmi máa wà considerate bá ti mọ̀ yẹn pé èèyàn mọ tó ń kan ẹni yìí, ẹ má kàn sáré judge ẹ̀. Ó wá ní condition ló gbé òun, ló sọ òun di Kìrìsìtẹ́nì. Oúnjẹ tó ń jẹ lọ́lọ́ báyìí, àwọn ṣọ́ọ̀ṣì ló fún un. Aṣọ tó ń wọ̀ báyìí, àwọn ṣọ́ọ̀ṣì ló fún un. Kódà ilé tó ń gbé ní London báyìí, àwọn ṣọ́ọ̀ṣì ló fún un. Ayé wa wò pé London London kò dẹ̀ ní nǹkan kan àfi tí wọ́n àwọn ṣọ́ọ̀ṣì fún un. Ó ní sọ òun máa ṣe àbóhùn ní ṣe. Ẹ̀wù condition ìnira bẹ́ẹ̀, Ọlọ́run ní gbé báyìí, Ọlọ́run ní gbé báyìí, Ọlọ́run ní gbé báyìí. Ẹ ìyá wa, ẹ̀yin lẹni náà pé náà yìí, Ọlọ́run kó bá fi ṣoore àná kalẹ̀ fún yín. Bisimilahi iná àbí náà.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika
Wanhar inna shani'aka huwa al-abtar.
Àmín. Ọlọ́run kó gbà. Ájì wa á kí n tó kù.
Ah, bàbá wa G Black ọlọ́wọ́ ọdẹ.
Sábà bí mi dé ààyè yìí, alẹ́ àná ni èmi àti wọn sọ̀rọ̀. Mo ní à àwọn náà ti ń bá mi sọ pé àwọn fẹ́ wá rí mi, àwọn fẹ́ wá rí mi. Wàláhì mi ò tí ì ra appointment fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ojú wa tì mí pé ẹni tí mo ra appointment fún yìí. Nígbà tí mo wá bá wọn sọ̀rọ̀ lánàá, mo wá ní à òní ní fẹ́ de Ájì Isiaq pé mo lè fẹ́ yọjú síbẹ̀, àwọn ẹ má jẹ́ kó mọ̀ pé mò ń bọ̀ rárá o, ẹ má jẹ́ kó mọ̀ rárá pé mò ń bọ̀ o.
Ọmọ ìwọ náà láti rí 24 hours o. Ó dé.
Wọ́n wá pè yín lálẹ́ àná, ó ti láàárọ̀ yìí wọ́n tún pè yín. Mo wá nínú àkóso wàhálà wọ́n ṣe wá dé ibi navy mẹ́rin, àwọn náà wá pàdé wa, wọ́n gbé mọ́tò wọn bọ̀ wájú, àwọn náà ń bọ̀ lẹ́yìn pẹ̀lú wọn. Ọlọ́run kó wọlá àpẹẹlẹ tẹ̀ ṣe yìí, ntẹ́yìn náà ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó ṣe fún wa.
Àmín.
Láìpẹ́ láì jìnnà ká wá bá ẹ̀yin àti ìyàwó yín yọ̀.
Àmín.
Láìpẹ́ láì jìnnà ká wá bá yín jẹsẹ̀ mú.
Àmín.
Láìpẹ́ láì jìnnà kí gbogbo ayé wá bá yín dúpẹ́.
Àmín.
Èyí tẹ́ ń fẹ́ yẹn, Ọlọ́run kó ṣe fún yín.
Àmín.
Èyí tẹ́ ń fẹ́ yẹn, Ọlọ́run kó ṣe fún yín.
Àmín.
Èyí tẹ́ ń fẹ́ yẹn, Ọlọ́run kó ṣe fún yín.
Àmín.
Àwọn èèyàn kan wà, kò dìgbà tó bá tó rí wa kí bùkátà wọn tó bíyà. Àwa mọ tó ń fẹ́. Tí wọ́n bá ti sọ pé a fẹ́ rí yín, wàláhì mo lè má rí yàn fún appointment, àmọ́ àmọ́ tó ń fẹ́, a dẹ̀ máa include ẹ̀ sínú àníyàn tá a bá ti mọ̀ pé àníyàn rẹ̀ dá sí wa. Wàláì pé ẹni bá tó bá àfa òkè sábà ráyè tèmi, àfa mi wà tẹ́ pé olè má ráyè bá sọ̀rọ̀ lórí fóònù gbogbo gbà, àmọ́ ó fi ẹ́ sínú àdúrà, ó fi ẹ́ sínú àdúrà ju ìtọ́ ẹ pé ó ń bá ẹ sọ̀rọ̀ gbogbo àlọ́, because à ń ṣe ẹlòmíì wà tẹ́ pé bí ò bá jálàbí sọ̀rọ̀ kò ní jẹun ni. Àwa ń àbá bàbá sọ̀rọ̀ à ń jẹun lọ ni, pé kò ń ṣe pé bóyá àìrí wa bá sọ̀rọ̀ kò ṣe bóyá àkàyín kún, wàláì àkàyín kún, a dẹ̀ ń fi yín sínú àdúrà wa, àmọ́ àlè mọ́ láǹfààní àti mọ́ bá yín sọ̀rọ̀ lóòrèkóòrè nítorí iṣẹ́ mi tọ́lọ̀ tún gbé fún wa. Òun mo sọ nísìnyí pé tí wàá pé ọwọ́ débẹ̀, wàláì mo ṣe fídíò fún yín lọ́dún yìí, mi ò lè sẹ́dẹ̀ sí yín.
Ọlọ́run.
Tẹ́ pé ẹ̀ tí ẹ̀ lè mọ̀ rárá. Ájá Kenny George tó ń ṣe Yorùbá movie, nígbà tí wọ́n ṣe birthday láìpẹ́ yìí, mo wá láwọn èèyàn ní UK tó pọ̀ rẹpẹtẹ, mo wá sọ wọn kó bá mi ṣe package fún wọn fún birthday wọn. Nígbà tí wọ́n wá tọ́ gbọ́ tó rí wọn báyìí, wọ́n dẹ̀ sunkún pé ah, àáfàá pé àjọsọ àti láàárọ̀ lórí Instagram tí mo dẹ̀ tí mo kúrò Nàìjíríà tí mo dẹ̀ pàṣẹ àwọn tó wà UK. Wọ́n ní mo ṣé wọ́n gba ní àwọn fẹ́ bá mi sọ̀rọ̀, ṣé sọ̀rọ̀ yẹn a lè mọ̀ máa ráyè àti sọ̀rọ̀, àmọ́ apàtàkì yín tó tẹ̀ ń dùn wá nínú gbogbo ẹni tẹ̀ ń jẹ́ dùnú yìí, Ọlọ́run mọ́ sọ yín dùbànújẹ́ fún wa.
Àmín.
Ọlọ́run mọ́ sọ yín dùbànújẹ́ fún wa. Àwọn ìgbà tó ọ́ ní program tó yẹ kó wá àwọn ènìyàn lásán nínú àwọn kọ́kọ́ dùn náà, mo ní à wọ́n pè jẹ́ Kìrìsìtẹ́nì kọ́ pàtó mo ti pé mo sí bẹ́ẹ̀, mo dẹ̀ rán àwọn mùsùlùmí pé ẹ lọ kí wọn lórúkọ mi pé àfáà yín ní kẹ́ wá kí wọn, wọ́n dẹ̀ lọ kí wọn. Oní wọn wá dùn pé kódà àwọn ò expect irú nǹkan báyìí pé lẹ́yìn pé àwọn òláfà kẹta àwọn fọ́lọ̀ lórí Instagram àfi èmi nìkan, pé àwọn kan àfáà yìí yàtọ̀, àfáà yìí yàtọ̀. Lẹ́yìn ìjọba tí wọ́n á sọ̀rọ̀ àsọ̀rọ̀ kan mọ́ Èmi dẹ̀ mọ gbogbo movement wọn, gbogbo ibi tó wà níbẹ̀ ò lè mímọ̀ tó rà láwọn èèyàn gbogbo bẹ̀ yẹn. Ọlọ́run wá wọ láìfẹ́ ta fi ń bára wa lò. IGG Black, Ọlọ́run bá mi sẹ́yìn lẹ́sọ̀ lọ.
Àmín.
Ọlọ́run bá mi sẹ́yìn lẹ́sọ̀ lọ. Mo pàtàkì yín o, wàlá ìtàlá sọ, mo pàtàkì yín o.
Àmín.
Ọ̀nkú gàjí ló lè sọ fún yín, ọ̀nkú gàjí wà wájú ọ̀dọ̀ mi báyìí, mo lè wà wájú ọ̀dọ̀ báyìí, wàhálà lè mọ̀ ríra fún dídí oṣù mẹ́ta ọ̀dà bàbá ń fẹ́ rí yín, ẹ mọ̀ bínú dà, a máa ríra. Àná lánàá nígbà tó dà ìjà ríra wájú ọ̀dọ̀ mi, tàṣà ríra lálẹ́ àná. Pàtó kù tán ni mo wá pè yín pé a fẹ́ wá rí wọn. Gbogbo àwọn tó wá múṣẹ́ yìí náà rọrùn fáwa náà, Ọlọ́run bá mú rọrùn fáwọn náà, Ọlọ́run bá mú rọrùn fáwọn náà.
Àmín.
Òní tí mo wáyà yìí, Ọlọ́run jẹ́ àmọ̀ sí dáadáa.
Àmín.
Ọlọ́run jẹ́ àmọ̀ sí dáadáa. Láìpẹ́ láì jìnnà kí ọ̀nkọ apá kọ́ mọ̀ pé wá fóríire continuously.
Àmín.
Ambassadorship tó ní ìtumọ̀ 10 million, 20 million ẹ fi bẹ̀rẹ̀, Ọlọ́run kó gbé wá fún yín.
Àmín.
Àwọn contract tí ó yí ayé yẹn padà sọ́tún tí wọ́n ní akọ́lé yìí fún ọ, wà àtìyàwó àtọmọ ẹ kó síbẹ̀, a ní béèrè owó ẹ lọ́wọ́ ẹ mọ́ o, ò lè ní máa san díẹ̀ díẹ̀. Irú oríire bẹ́ẹ̀, Ọlọ́run kò jẹ́ ṣe kóńgẹ́, Ọlọ́run kò jẹ́ ṣe kóńgẹ́.
Àmín.
Bismillahir rahmanir rahim.
Àmín.
Allahumma iftah lana abwaaba rahmatika wansurna nasran aziza wa yansuraka Allahu nasran aziza.
Àmín. Àmín. Àmín.
Hasbunallahu sayutina Allahu wa rasuluhu inna ila Allahi raji'un wa yanqalibu ila ahlihi masrura wala hawla wala quwwata
Àmín. illa billah.
Ẹ ṣeun lọ́sàn.
Àmín. Ọmọ mi dà. Ọmọ mi dà. Sọ́wọ́ yìí.
Ẹ̀gbọ́n ẹ̀ lọ sùn.
Yẹ.
Bàbá, ẹ jẹ́ á ya.
Ẹ jẹ́ n fọ́ ọkùnrin kí n
وينقلب إلى أهله مسرورا.